Wọ́n ń ṣe wọ́n ń ṣe à, wọ́n ń ṣe wọ́n ń ṣe à, Ọlọ́run ti ṣe ìtàn. Ẹlẹ́gàn ló ti kú dànù, ó ti kú dànù sí iná, iná jó pa. Iye pẹ́tẹ́ ẹlẹ́gàn ló ṣòro, ẹlẹ́gàn ti kú ni. Wọ́n ń ṣe wọ́n ń ṣe à, wọ́n ń ṣe wọ́n ń ṣe à, Ọlọ́run ti ṣe ìtàn. Ẹlẹ́gàn ti parun. Ayọ̀ wa dé, ayọ̀ ayọ̀ o, ayọ̀ wa káàbọ̀, ayọ̀ wa wọlé dé. Ayọ̀ wa ti dé o, ayọ̀ ayọ̀ o, ayọ̀ wa káàbọ̀, ayọ̀ wa wọlé dé o. Ire wa ti dé o, ire ayọ̀ o, ire wa káàbọ̀, ire wa wọlé dé o. Ayọ̀ wa ti dé o, ayọ̀ ayọ̀ o, ayọ̀ wa káàbọ̀, ayọ̀ wa wọlé dé o. Wá sí DIY TIYP, bàbá tí mú lérí iṣẹ́ o. Wá sí DIY TIYP, bàbá tí mú lérí iṣẹ́ o. Ìlérí ayọ̀, ìlérí ògo, ìlérí ìgbàlà, ìlérí ìyanu o. Ìlérí ayọ̀, ìlérí ògo, ìlérí ìgbàlà, ìlérí ìyanu. Wá sí DIY TIYP, bàbá tí mú lérí iṣẹ́ o. Wá sí DIY TIYP, bàbá tí mú lérí iṣẹ́ o. Ìlérí ayọ̀, ìlérí ògo, ìlérí ìgbàlà, ìlérí ìyanu. Kábíyèsí o. Wá sí DIY TIYP, bàbá tí mú lérí iṣẹ́ o. Wá sí DIY TIYP, bàbá tí mú lérí iṣẹ́ o. Ìlérí ayọ̀, ìlérí ògo, ìlérí ìgbàlà, ìlérí ìyanu. Bó ṣe rí nìyẹn, kò yí padà.
Ọmọ aládé, a ò ní ṣe àìsàn, bẹ́ẹ̀ sì ni àìsàn ò ní ṣe wá láṣẹ Èdùmàrè ní orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá, Democratic Republic of the Yorùbá. Gbogbo ohun tó lè fa àìsàn bíi àìní ìfọ̀kànbalẹ̀, àìróúnjẹ tó dára jẹ, àìríná, àìrílò àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ní àlàkalẹ̀ ètò ìṣàkóso tí Olódùmarè gbé fún màmá wa Modúpẹ́ Onítìrí Abíọ́lá ti bá wa wá ojútùú sí pátápátá. Ní kété tí àwọn alákòóso orílẹ̀-èdè DRY bá ti woríkò ilé ìṣàkóso wa lọ́dún tí a wà nínú rẹ̀ yìí, èyí tí kò pẹ́ mọ́ rárá, gbogbo àwọn ọmọ aládé ni a máa ríṣẹ́ gidi ṣe pẹ̀lú owó tó dára, tí ọkàn wa yóò sì balẹ̀, tí àìríná àìrílò yóò sì dágbére kúrò láyé wa. Bákan náà, oúnjẹ tó dára máa wà lọ́pọ̀ yanturu ní tìbútòrò ilé wa lówó tí ò gani lára, débi pé ohun tó bá wù oníkálukú wa jẹ ní ìgbà tó bá wù wá la máa rí jẹ pẹ̀lú ìrọ̀rùn. Fún ìdí èyí, kò ní sí ààyè fún ẹnikẹ́ni láti ronú débi tí yóò fi ṣe àìsàn. Tí a bá wá rẹ́ni tó ṣe àìsàn tó sì lọ sí ilé ìwòsàn, ọ̀fẹ́ ni yóò gba ìwòsàn pẹ̀lú ìtọ́jú tó péye ní orílẹ̀-èdè Democratic Republic of the Yorùbá.
Ní orílẹ̀-èdè Democratic Republic of the Yorùbá, Yorùbá ní èdè wa, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí màmá wa ń sọ fún wa pé èdè Yorùbá ní èdè tí a máa máa sọ ní orílẹ̀-èdè Democratic Republic of the Yorùbá. Kò sí àyè fún èdè mìíràn lórí ilẹ̀ wa. Yorùbá bọ̀, wọ́n ní ìlú tí kò sí òfin, ẹ̀ṣẹ̀ ò sí, ṣùgbọ́n ibi tí òfin bá ti wà, ẹ̀ṣẹ̀ ti wà. Ìdí ni pé a ò ní lè sọ èdè amúnisìn kankan nílẹ̀ Yorùbá. Ọmọ aládé, ẹ jẹ́ kí ó yé wa pé èdè ni kọ́kọ́rọ́ tí àwọn amúnisìn lò láti fi wá sínú ìdè oko ẹrú. Ìyá wa ní a ò tún ní padà sínú èdè elédè mọ́ láyéláyé, kọ́kọ́rọ́ oko ẹrú ni. Màmá tún fi yé wa pé ẹnikẹ́ni tó bá sì ń pera rẹ̀ mọ́ ìlú tí kìí ṣe orílẹ̀-èdè tí wọ́n ń pè ní Nàìjíríà, ẹrú sì ni o irúfẹ́ ẹni bẹ́ẹ̀. Fún ìdí èyí, a ò sí ní oko ẹrú mọ́, a sì ti di òmìnira. Èdè Yorùbá la ó máa sọ Èdè Yorùbá ni a gbọ́dọ̀ máa sọ. Kò sí ààyè fún èdè àjòjì, nítorí pé ìpìlẹ̀ ẹlẹ́kẹta yìí kò ní wó láyéláyé, ó máa dúró títí òpin ayé ní láṣẹ Èdùmàrè. Ìyá wa Mua ní kò sí wàhálà rárá tí o bá fẹ́ sọ èdè òyìnbó tàbí èdè mìíràn, o lè lọ kúrò lórí ilẹ̀ Democratic Republic of the Yorùbá. Ìyá wa ní ilé ẹ̀kọ́ èdè ẹyọ kan ló máa wà. Democratic Republic of the Yorùbá nìkan ló máa dá a sílẹ̀ fún àwọn tó bá fẹ́ kọ́ nípa èdè mìíràn. Ṣùgbọ́n o gbọ́dọ̀ ní ìdí kan pàtàkì tí o fi fẹ́ kọ́ nípa èdè náà. Tí ó bá jẹ́ bẹ́ẹ̀, kí ló dé? Àyè wà láti lọ́kọ̀ ju gbogbo rẹ̀ lọ. Ẹ̀yin ọmọ aládé, èdè wa ní tiwa, kò sí ààyè fún èdè ẹrú tàbí èdè àjòjì ní ilẹ̀ Democratic Republic of the Yorùbá.
Tí a bá ń sọ̀rọ̀ nípa ètò ẹ̀kọ́ ọ̀fẹ́ ní orílẹ̀-èdè Democratic Republic of the Yorùbá, ẹ má ṣe rò pé ó farajọ ti orílẹ̀-èdè mìíràn lágbàáyé. Rárá o, kò jọra wọn, ẹ má fi wéra wọn. Àlàkalẹ̀ ètò ẹ̀kọ́ ti orílẹ̀-èdè DRY yàtọ̀ gedengbe, tuntun ni, kò sí níbikíbi lágbàáyé. Adániwáyé ló kọ ọ́ tó sì gbélé màmá wa Modúpẹ́ Onítìrí Abíọ́lá lọ́wọ́ fún ìṣerere àwa ìran Yorùbá. Ètò ẹ̀kọ́ ti àwọn ọmọ aládé látinú èdè abínibí wa tí ń ṣe èdè Yorùbá ni, torí èdè abínibí wa la máa fi ṣe gbogbo nǹkan tó ní ṣe pẹ̀lú ìlànà ètò ẹ̀kọ́ ní orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá DRY. Bẹ̀rẹ̀ láti iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ títí dé fásitì, èdè Yorùbá ni a ó máa sọ, òun sì ni a ó tún máa fi kọ́ àwọn ọmọ wa lẹ́kọ̀ọ́ ní iléèwé wọn. Nítorí náà, gbogbo àwọn ọmọ aládé, pàápàá jùlọ àwọn òbí tí àwọn ọmọ wa ò tíì gbọ́ èdè Yorùbá, tí wọn ò tíì mọ bí wọ́n ti ń sọ ọ́, ẹ jẹ́ kí a bẹ̀rẹ̀ sí ní fi kọ́ wọn. Torí ọmọ tí kò bá gbọ́ èdè abínibí wa, tí kò sì lè sọ ọ́, kò ní ní àǹfààní láti wọ ilé ìwé ní orílẹ̀-èdè Democratic Republic of the Yorùbá.